Koiki Media will bring the work closer to your doorstep. Èní ní ọjọ́ 13 oṣù kínní ọdún year 2026. Koiki Media Farm. Àwọn ẹranko tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní ọ̀yà. Lára development tí ó dé bá ilé iṣẹ́ wa lé ọdún tuntun náà nìyẹn. Ẹ ti rí wọn. Wọ́n ní this is olóyìnbo máa ń pè ní grass cutter, ọ̀yà. Àwọn kan ń pè ní òkúrù. Àwọn ní tẹ́ ń wò yẹn. They are like 10 now. So wọ́n easy láti sìn gan. Wọ́n easy is as in ó easy gan gidi láti sìn. Ẹ rí wọn bẹ́ẹ̀. Koiki Media Farm. Lára àwọn nǹkan tí wọ́n máa ń jẹ ni a ti rí finisher oúnjẹ ẹdìyẹ àti àgbàdo. Ẹ máa mix ẹ̀ tẹ́ bá ń wá kí wọ́n tóbi dáadáa. So lára ẹ̀ ni a ti rí èédú tí olóyìnbo ń pè ní charcoal. Òun nìyẹn, òun ní tẹ́ ń wò lẹ̀ níwájú ìkan lára wọn yẹn. So èédú yìí tí wọ́n bá ti ń jẹ, òògùn wọn nìyẹn tó yẹ pé tí ò ní jẹ́ kán sick. Bẹ́ẹ̀ ni, wọ́n easy láti, wọ́n need àti máa, àti tún pé kí ẹ lọ máa gba treatment kankan fún wọn. So wọ́n easy láti sìn. Lára oúnjẹ wọn ni wọ́n ń jẹ watermelon, cassava, ẹ̀gẹ́, igi cassava, ewé ẹ̀, ẹ̀fọ́, igi ọ̀pẹ. Wọ́n ń jẹ ẹ̀fọ́ úgú. Bó jẹ́ normal ẹ̀fọ́ náà lọ já fún wọn, jíjẹ ni. Oúnjẹ wọn tí ẹ̀ pọ̀ tó rọ̀yàn lọ́rùn gan. Ohun tẹ́ bá ti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ bá ti fún wọn nígbà míì, òun ni wọ́n máa ń jẹ. Ẹ ti rí wọn bẹ́ẹ̀. Ó yẹ ká tọ̀nà fóònù gan báyìí kó lè clear. But tó bá yá, tó bá dọjọ́ mi, so that ẹ máa lè ráyè rí wọn dáadáa. Wọ́n sì ń sùn lọ́wọ́ ni. Òun ní ò jẹ́ ká ní kẹ̀ ní àǹfààní láti pé kí wọ́n wá síta kẹ́ lè rí wọn dáadáa. Àwọn kọ̀ọ̀kan lára wọn ni wọ́n wà tí wọ́n ń jẹun lọ́wọ́ náà. Eléyìí náà ń sìn, tẹ́ bá wo ibi tó wà, ẹ rí pé ó ń sùn lọ́wọ́. This Koiki Media Farm, development tí a achieve nìyẹn nínú ọdún tuntun yẹn. Ọdún á tù wá lára o. So ká sọ number of grass cutter tó wà níbí ńsìn is like 10, 10 ni wọ́n. Bẹ́ẹ̀ ni, 10 ni wọ́n. So ilé wọn ni tí ẹ̀ ń wò yìí tí a demarcate tí rí bẹ́ẹ̀. Koiki Media will bring the work closer to your doorstep. So síwájú síwájú sí, a sì máa sọ àwọn oúnjẹ tí wọ́n máa ń jẹ. A máa sọ fún ẹ̀yin olólùfẹ́ wa tó bá yá níwájú níwájú sí, torí pé oúnjẹ wọn pọ̀ gan. They are so easy láti pé kí èèyàn nurse wọn. Ẹ rí wọn bọ́n ṣe kóra wọn jọ papọ̀ síbẹ̀. Koiki Media will bring the work closer to your doorstep.